Roko mò mi bá ẹ lọ.
Dúró kò ṣe.
Okay.
Kí n dúró kò kọ́.
Bí o bá ń ro oko mò mi bá ẹ lọ. Bí o bá ń rodò mò mi bá ẹ lọ. Àwọn ènìyàn rẹ yóò jẹ́ tèmi, àwọn ọ̀rẹ́ rẹ lọ̀rẹ́ tèmi. Nígbà òjò, nígbà ọ̀dá o, nígbà rírí, nígbà àìrí o. Ìfẹ́ mi sí ọ kò ní dúró o. Ìfẹ́ mi. Láròkúta láwùjọ ẹranko oríṣi ẹran. Láwùjọ arẹwà ìwọ lọ́kàn mi yàn ìfẹ́ mi. Màmá gbọ́ tó ní lára ẹ̀dá o, màmá gbọ́ táwọn tó yọ̀ sweetie. Bí ìràwọ̀ bá ráyè balẹ̀ bí òṣùpá. Ìbá má fẹ́ o, ìfẹ́ mi. Bí o bá ń ro oko mò mi bá ẹ lọ. Bí o bá ń rodò mò mi bá ẹ lọ. Àwọn ènìyàn rẹ yóò jẹ́ tèmi, àwọn ọ̀rẹ́ rẹ lọ̀rẹ́ tèmi. Nígbà òjò, nígbà ọ̀dá o, nígbà rere, nígbà àìrí o. Ìfẹ́ mi sí ọ kò ní dúró o, ìfẹ́ mi.
Bá fẹ́ wá ṣe Facebook, ṣé màá ṣe tún máa open mi báyìí? Hey.
Tó máa ń jagun ìfẹ́ láyé sẹ́, mo máa ṣe tán láti bá wọn jagun. Tó máa ń gbára gbàwẹ̀ ìfẹ́ o, mo máa ṣe tán láti bá wọn gbàwẹ̀. Torí ìfẹ́ rẹ olólùfẹ́, mo ṣe tán láti bá wọn ròkun rọ̀ṣà. Ìfẹ́ mi o, ìfẹ́ mi. Bí o bá roko mò mi bá ẹ lọ. Bí o bá rodò mò mi bá ẹ lọ. Àwọn ènìyàn rẹ yóò jẹ́ tèmi, àwọn ọ̀rẹ́ rẹ lọ̀rẹ́ tèmi. Nígbà òjò, nígbà ọ̀dá o, nígbà rírí, nígbà àìrí o. Ìfẹ́ mi sí ọ kò ní dúró o. Ìfẹ́ mi.
So kissing her.
I love you.